Pàdé, bí mo ṣe lọ mo ṣe bọ̀ ọ́, kí ni ò tiẹ̀ yé mi mọ́ báyìí.
Ó tiẹ̀ dá tí mo yẹ bá ẹ̀yin méjèèjì yẹn. Ó dá tí mo yẹ bá ẹ̀yin méjèèjì níbí báyẹn. Sórí wọn, mi ò fẹ́ ní anything láti bẹ́ẹ̀ ṣe mọ́ bóyá ìwà yẹn. Ò níṣẹ́, ò lábọ̀, ò kí ń fún mi lọ́wọ́, àbí kí ló ṣe fún mi rí? Èmi náà mo tún ra bàtà tó wà lẹ́sẹ̀ yẹn. Ó yá, bá mi bọ́ kó get out kúrò mi báyìí. Bó bá tẹ̀sẹ̀ fún mi.
Sísè na play play. Àyìn bá sì mi.
Ẹ wá ń bí wá afa wá mi ṣe kọ́kọ́ fún ẹ rí àbí afa kidney tí mo fún ẹ, mo fẹ́ gbà.
Wèrè ti ṣẹlẹ̀.
Kidney kìíní.
Ah, so wine mi ni.
Ah.
Ẹ ìgbà tó ní kidney problem, mo ṣáà yẹ kidney mi. Afa, mo fẹ́ gba kidney mi padà.
Má bàa bọ̀.
Ẹ mo fẹ́ gba kidney mi padà. Ẹ.
Ọ̀nkú ṣe ẹ̀gbọ́n nǹkan tó ń sọ ni.
Ọ̀fẹ́ jèrè ta ni ẹ.
Mo máa gbọ́, ṣé fẹ́ gba kidney?
Mo fẹ́ gba kidney mi sẹ́, ó ṣáà gbọ́n bá sọ pé mi ṣe kọ́kọ́ fóun rí ẹ nà. Ah. Bàbá má gbà mí ṣe kọ́kọ́ fún rí náà, ó ṣáà wà ń bì èmi kidney kan mo ní.
Kidney bazaar.
Ah, no now.
Ó ti fún mi ní kidney, ó dẹ̀ ti lọ nìyẹn náà.
Saka, wọn kì í gba kidney, wọn máa ń yọ ni.
Ẹ. Ok, ó ti gba bàtà ẹ̀ náà. Nìṣólulé bàbá.
Mo ní ká Ọlọ́run ò ní ká, mo lè ṣèkà, Ọlọ́run ò lè ṣèkà, ìkàlẹ́ mi, èmi àárẹ̀ kà.
Ẹ wo, ẹ má pariwo disturb mi tẹ́ bá ti ń dé o.
Ẹ yá wèrè gidi gan ni o.
Obìnrin máa wà nínú one room pẹ̀lú bàbá ẹ̀, kò ní sọ pé òun bá bàbá òun manage, but tó bá ti wá jàjà wọnú relationship, wá di pé ní one room ni bàbá yẹn gbé, á máa sọ wípé mò ń bẹ jìyà ń sìn, kò sẹ́ni tó ń rí mi. Ìyàwó ló ń jẹ, ó ṣe sọ pé òun bá bàbá ẹ̀ jìyà nígbà yẹn. Ó ṣe wá jẹ́ pé ọmọ ọlọ́mọ tó ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ life nínú one room ló ń sọ fún wípé òun bá jìyà. Obìnrin kankan ò bẹ́ẹ̀ jìyà o. Ẹ mọ̀ nǹkan tó ń pè níyà. Lọ́ọ́ béèrè lọ́wọ́ ẹni tó wà ní abẹ́ bíríìjì tí ò ríbi sùn, lọ́ọ́ béèrè lọ́wọ́ ẹni tó ń tọrọ jẹ, lọ́ọ́ béèrè lọ́wọ́ ẹni tó ń tọrọ aṣọ wọ̀. Àsọmọ bọ́bọ̀ tó bá ti ń gbé lábẹ́ òrùlé kan tí roof wà lórí ẹ̀ tó dẹ̀ ń sanwó lé lọ́dọọdún, wọ́gọ́ òkéré. Má ẹ̀kọ́ obìnrin kankan fún ẹ pressure, má dá lóhùn. Ìyà ò jẹ́ kó bẹ́ẹ̀ jìyà. Tíyà bá délẹ̀, obìnrin máa ń sá lọ ni. Ó ní nǹkan kan tí ọmọbìnrin yẹn rí lára ẹ̀ ló ṣe dúró.
Èyí ni orúkọ àwọn ọkùnrin tí wọ́n ya onídòkúdòó.
As in àwọn tó máa ń kanra múgbò.
Tẹ́tí sílẹ̀ kó gbórúkọ rẹ̀: Kabiru, Yusufu, Jamiu, Sunday, Paul, Bọ̀dé, Basit, Yẹmi, Roland, Àkàndé. Kò tán síbẹ̀ o, ṣùgbọ́n èyí ni orúkọ àwọn tán ti rán obìnrin wa lọ sí ilé ìwòsàn.
Tí wọ́n rán abẹ́ wọn lọ́wọ́.
Tó bá tún wù ẹ́, kó lọ tẹ́dílẹ̀ fún wọn o.
Alpha, for dis hard economy, I still dey lodge for the most expensive hotel for Lagos State. I come still dey carry babe, the most expensive one. No be one o, na two. Oya, see am. I don go one one round with them. See, see the second one. Babe, how far? Ehen, ó ti yẹ. We get money steady steady, we dey lodge, we dey carry babe. Ó ti yẹ, má sùn.
Don't cry me a river, just like the others. Your